Aláròye máa wí o.
Ìbò 2027, Ọbaníkòró ni yóò darí ètò ìpolongo ìbò fún Ọbáfẹ́mi Hamzat lẹ́kọ̀ọ́. Nítorí ìbò gómìnà tí yóò wáyé lọ́dún tó ń bọ̀, òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Dókítà Ọbáfẹ́mi Hamzat ti kéde pé Musiliu Ọbaníkòró lòún yàn sípò ọ̀gá àgbà ẹgbẹ́ ìpolongo ìbò rẹ̀ fún tọdún 2027. Ó ní Ọbaníkòró tó ti fi ìgbà kan jẹ́ mínísítà nínú ìjọba Ọ̀jọ̀gbọ́n Jonathan kúnjú òṣùwọ̀n tó láti darí ìgbìmọ̀ náà lòún ṣe yàn án sípò pàtàkì yìí. Ọjọ́ Ẹtì Fúrádìe, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 yìí ní Ọbáfẹ́mi Hamzat kéde ìgbésẹ̀ náà lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin òun àtàwọn àgbà májẹ̀ẹ́bàjẹ́ gbogbo tí wọ́n ń tukọ̀ ẹgbẹ́ òṣèlú APC nílùú Èkó. Àìpẹ́ yìí ni olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fòǹtẹ̀ lù ú pé kí Ọbáfẹ́mi Hamzat ó díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ náà lẹ́yìn táwọn ìgbìmọ̀ olùfọkàntán kan tí wọ́n pè ní GAC lẹ́kọ̀ọ́ lọ́ọ́ bá a fún ọ̀rọ̀ náà. Àwọn ni wọ́n sọ ìdí táwọn ṣe fara mọ́ wípé kí Ọbáfẹ́mi Hamzat jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Lójú ẹsẹ̀ tí wọ́n bá Ààrẹ Tinubu sọ̀rọ̀ náà ni ààrẹ pàápàá ti gbà sí wọn lẹ́nu. Aláròye gbọ́ wípé inú Ààrẹ Tinubu pàápàá dùn sí ìgbésẹ̀ gidi tí Ọbáfẹ́mi Hamzat gbé láti fi Ọbaníkòró jẹ́ alága àti ọ̀gá àgbà fún ètò ìpolongo ìbò rẹ̀, nítorí tí ààrẹ sọ wípé olóṣèlú tó kúnjú òṣùwọ̀n ní Ọbaníkòró. Ọkùnrin yìí jẹ́ olóṣèlú pàtàkì nípìnlẹ̀ Èkó àti lórílẹ̀‐èdè yìí tí wọn kò lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú ètò òṣèlú tá à ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n ní ó kúnjú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ló tó gbangba sùn lọ́yẹ́. Òun náà ti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, ṣùgbọ́n tí kinní ọ̀hún kò já mọ́ ọ lọ́wọ́. Ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní tẹ́lẹ̀ tó sì dípò pàtàkì mú nínú ẹgbẹ́ náà kó tó di wípé ó wá darapọ̀ mọ́ APC báyìí. Òun ni Ọ̀jọ̀gbọ́n Jonathan fi jẹ́ mínísítà ètò ààbò abẹ́lé lórílẹ̀‐èdè yìí lásìkò ìjọba rẹ̀. Bákan náà ló jẹ́ wípé ó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún àṣà àti ìṣe nípìnlẹ̀ Èkó tẹ́lẹ̀, ìyẹn lọ́dún 1999 lásìkò tí ààrẹ Tinubu jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Nígbà tó yá ló lọ́ọ́ ṣojú ẹkùn Lagos Central Senatorial nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lẹ́yìn tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2003. Sáà kan péré ló lò níbẹ̀ kí wọ́n tó tún yàn án sípò aṣojú Nàìjíríà lórílẹ̀‐èdè Ghana, ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2008. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.